Drive TV, driving you round the world.
Wo ó yá, wọ́n wàásù, máa disgrace ẹ̀ nísìn. Come and preach. Wàásù, preach. Nǹkan dààmú ẹ̀.
Ẹ̀mí Mímọ́, níbo ni kí n ti bẹ̀rẹ̀?
Bẹ̀rẹ̀ anywhere, bẹ̀rẹ̀ anywhere, bẹ̀rẹ̀ anywhere.
Daddy, mo fẹ́ dúpẹ́ fún àǹfààní tí ẹ fún mi láti wàásù.
Hàn.
Daddy, kókó ìwàásù mi ni no dulling.
No dulling.
Sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé no dulling.
No dulling.
Sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé no dulling.
No dulling. Tí ó bá ti sọ kó lù ú.
Sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé no dulling.
No dulling.
Daddy, ẹ bá mi sí Titus 2:4.
Èmi àbáwọn ìjọ.
Ẹ̀yin ni sà.
Titus 2:4.
No dulling ni mo sọ̀rọ̀ nípa ẹ̀.
Titus
Ayé òkú dọ̀dọ̀. Kí ló sọ?
Titus, mo ń bọ̀ o. Titus 2:4. Titus 2:4. Mo ń bọ̀ o.
Titus 2:4.
Titus 2:4 2:4. Paul wípé àwọn Títù wípé ẹ kíyè sára nítorí pé ìgbà ìkẹyìn ní àwọ̀ yìí.
No. No, Daddy, ẹ kúrò mbẹ́. Ẹ lọ Jeremiah 7:2.
Jeremiah 7:2.
No dulling ni mo sọ̀rọ̀ nípa ẹ̀.
Jeremiah 7. Jeremiah.
Ayi araba.
Ṣáàwó ní ìgbàkúgbà tó bá gbọ́ fèrè ọba kí ẹ tẹríba.
No. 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 Ta ló fọ fèrè ọba ní Bíbélì? Daddy, ok, ẹ kúrò mbẹ́.
Ẹ jọ kí gan ló ń wá ná.
Mi tí débẹ̀, tí bá débẹ̀ máa sọ fún yín. Daddy, ẹ lọ sí Àwọn Ọba orí 50.
Àwọn ọba orí 50. Ẹ jọ, ṣé ọba kìíní àbí ọba kejì?
Ọba kọ́ba, ẹ ṣáà ọba kan, ẹni ọba.
Kí n yọ ọba kọ́ba. Àbó ògbádùn ni.
Daddy, ẹni ọba.
Daniel Sanjọ. Àwọn ọba gan òdòrí 50.
Àwọn bòdò orí 50.
Ẹ.
Ok, Daddy, ẹ dàgẹ̀rẹ̀ lọ Psalm 119.
Wàá dàgẹ̀rẹ̀. Psalm 119 verse kìíní.
Psalm 119, from the beginning to the end.
Ẹ ẹ kí ló dé, kí ló dé? 176 ní kí n kà. Àwọn ọmọ ẹ̀kọ́ wà bẹ́ẹ̀.
Daddy, ṣe bí ọ̀rọ̀ Olúwa ni.
Jẹ́ kí n gbọ́rọ̀ jọ. What is no dulling? Explain no dulling.
Daddy, no dulling is not to dull. 'Cause àwọn ọmọ Israẹli lọ́jọ́ kìíní àná, wọn ò dọ́ lọ́sẹ̀ wọnú òkun pupa.
Àwọn Israẹli wọnú òkun pupa. Ọmọ Israẹli ló wọnú òkun pupa.
Bẹ́ẹ̀ ni, Daddy.
Bá a mú ògo ìjọ náà. Kíni, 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 kíni oní testimony?
Bẹ́ẹ̀ ni, Daddy.
Jásùwò bóyá wà wá òkè mẹ́ẹ̀. Olúwa ṣe lórí tí mi mọ̀ ń pa ẹ̀. Ẹ testimony ẹ̀ pápá àpàkò tí time.
Daddy, sir, testimony, sir. Before my testimony, Daddy, I would like to sing one song.
Ó yá, máa wọ̀n gbọ́.
Yayi o, yayi, yayi, Yesu yayi, yayi o, àmọ́ no.
Múnumúnu báwo? Ó kàn débi ọkàn fẹ́ gbé Olúwa ṣépè ní tí orin tó mọ̀. Wá bí mi, Daddy, mi ò mọrin yín o. Ẹ̀kọ́ mi ò máa jẹ́ ẹ̀kọ́ ẹ. Yáyí o, yáyí, yáyí, Yéṣu yá, yáyí o. I don't know the remaining, but Yéṣu yáyí. Ó tàn, a máa parọ́ lé Olúwa mọ́. I don't know the remaining, but Jésù yáyí. Very simple. Ẹ jọ, nínú ìjọ yìí, a kì í kọrin yàtọ̀ sí orin Yorùbá. Torí pé àwọn orin bíi Ìgbò, bíi Haúsá yẹn, a máa ń gbéra wa ṣépè ń bẹ̀ ni. Orin kan tó tún máa ń dùn mí jù wá ló pé àwọn èèyàn mú orin yẹn dáadáa ni. Ìbẹ̀rẹ̀ máa loud, àárín apaná pi, ending àtún loud. Wàá gbọ́ Hosanna, yé Hosanna, Hosanna, sẹ́bẹ̀sẹ̀m sẹ́múnẹ́mọ́, sẹ́mú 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 sẹ́rẹ̀ wá. Ewo! Gbogbo àwọn àárín ibẹ̀ kọ́ta lábàá yín kọ́. Ìwà àti kọ́ next time, tó máa kọ́ ń church yín rè. Hosanna, yé Hosanna, Hosanna, I don't know the remaining o. The only thing I know is that it must end with ewo.
Ẹ pàtẹ́wọ́ fún àwọn bàbá wa.
Orí ẹ pé.
General Overseer IPM Worldwide.
Kíma.
Bàbá mi wòlíì àgbà.
Orí ẹ pé yàrá.
Tí àwọn akọrin tí a ní orin tí a máa fi ń gbé wọn wọlé.
Orí ẹ pé.
Tí a máa sọ pé kwaya mi ayíyẹ dadi yóò ìzẹ dadi yóò ìzẹ dadi yóò ìzẹ dadi yóò ìzẹ dadi yóò ìzẹ. Amen, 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 amen.
Kí ló ṣe báyìí? Kí ló mú ẹ báyìí? Kí ló mú ẹ báyìí?
Daddy, kí ló tẹ̀ ń ṣe báyìí, tẹ̀ ń ṣe báyìí, tẹ̀ ń ṣe báyìí?
Kí ló dé?
Daddy, ẹ̀ jójó ayé.
Ìjọ wo níjọ ayé? Gbàgbé pé òní ka Bíbélì ẹ. Nígbà tí Dáfídì rí Goliath tó wá fọfọ ẹ fún Goliath, ó ní, "Àá, ìwọ Goliath yìí." Ó jẹ́ fa ọ̀fà fún báyìí. Kí ló ṣe? Káwé gbé ṣé testimony ẹ̀ jọ? Lágbo òsín mẹ́fà tó ń jagun yẹn. Ṣé testimony ẹ̀?
Ẹ̀yin wà bẹ́ẹ̀ gbàtọ̀ jagun.
Ṣé testimony ẹ̀?
Lẹ́ máa wà báyìí.
Daddy, testimony mi lágbára sà. Daddy, lọ́jọ́ yẹn bí a ṣe ń lọ nínú ìrìn àjò yẹn. Daddy, bí a ṣe ń lọ. Daddy, àwọn olè yẹn wọ́n ń lé mọ́tò wa. Báwo lè yẹn ṣe ń lé mọ́tò wa? Daddy, ẹ̀kọ́ náà gbogbo pásẹ́jà kọ́ bọ́lẹ̀. Daddy, ló bá kèmí nìkan nínú igbó. Mo bá mú fóònù mi, mo pe nọ́mbà yín.
Daddy èwo?
Ẹ̀yin náà ni sà.
Ó pè mí.
Daddy, nọ́mbà yín ò lọ.
Mi ìjàgbá fóònù.
Nọ́mbà yín ò lọ. Daddy, bọ́ ṣe ń gbé bọ̀bọ̀ nìyẹn. Bọ́ ṣe fẹ́ yín mi báyìí. Mo kọ̀ wọ́n tí omi kan nínú omi yín.
Ó ní èwo?
Ó ń gbá ni, daddy.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ó ń gbá lára mi.
Ó tún lá agbára Ọlọ́run Ó tún lára mi.
gbá lára mi. Agbára Jésù gbá lára mi.
Yé, yé. Kí ló wá ṣẹlẹ̀?
Gbà tí mo kọ̀ yẹn tán. Gbà tó wípé bọ̀ yẹn ò rọ̀.
Kò lè ràn ó gbá.
Bọ́ ṣe kọ́ bọ́lẹ̀ nìyẹn.
Yé.
Bọ́ ṣe lọ kádà jáde nìyẹn.
Yé.
Bọ́ ṣe kádà bọ́ nìyẹn.
Yé.
Bọ́ ṣe fẹ́ sá mi. Mo kàn pariwo ní Ọlọ́run ìpè àfi ńlá.
Àràbá sọ̀pà wọ́n.
Daddy, mo bá tají.
Bíi báwo?
Alá ni sà.
Jọ aspect ibo gan ni àlà ń bẹ̀?
Daddy, gbogbo ẹ̀ ní sà.
Ibi tó ti kọ́ nọ́mbà mi yẹn ń kọ́?
Daddy, àlá náà sì ní sà.
Ee, àlá lè. Àlá burú gan. Máa wọgbó lọ. Jọ, tó bá rí mi, má kì mí mọ́ ládùúgbò, ṣùgbọ́n padà sínú ayé ẹ̀. Ṣé wọn pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà mo kàn pé ẹ wá sínú agbo ìgbàlà ni wọ́n rán ẹ iṣẹ́ tẹ́lẹ̀ náà, mo ní kó wá ẹ́.
Wọ́n mi ṣẹ́dọ̀ lẹ́kọ̀ọ́.
Wọ́n rán ẹ náà ni mo pè ẹ́.
Yes sir.
Ẹ ṣùgbọ́n bóyá bá mi ṣe sáfíìsì ní máa lọ lé yín ní mo ní kí ìyá yín náà má kì mí mọ́ o.
Ah, daddy, èmi dẹ̀ ní first born lé wa.
Mi ò tiẹ̀ fẹ́ rí last month lé yín. Pẹ̀lẹ́ o. Jọ ṣé mi lóore tó kẹ́yìn ara nǹkan lọ́dọ̀ ọ̀yà á ti yẹ sọ pé látọ̀dọ̀ dádì á ti yẹ. Pẹ̀lẹ́ o. Àná ọ̀nà ẹ̀fà máa lọ, máa lọ. Owó ṣe ń ṣe pé kọ́kọ́ èèyàn ajẹ́rìí á sọ pé ọmọ ọlá á lọ́mọ tán àmọ́ ẹ̀jẹ̀rìí kò sẹ́nìtìn.
Keep watching Drive TV.
Keep watching Drive TV.
Watch Drive TV.
Keep watching Drive TV.
Ẹ máa wo Drive TV.
Just keep watching Drive TV. It's the best online TV station channel you can ever see.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.